Wílò náà rè o.
Amazing, amazing.
Ọmọ kò ralé, owó ọtí mi kò ralé o. Màá jayé, máa gbọ́mọ méjì, màá jayé o. Màá ṣiṣẹ́, màá ṣiṣẹ́ gbowó, màá jayé o. Ọmọ kò ralé, owó ọtí mi kò ralé o. As I dey hustle every day, kò máa ma sóhun tó kàyé àti lówó nẹ́sẹsẹ. Ónẹ ónẹ àti lówó necessary o.
As someone na him dey do him thing. Nobody fit change the works of his hand. Just do your best and leave the rest to God. God serving us, enjoyment is must. He never leave you by yourself. Tí lówó nẹ́, tí lówó necessary.
Màá jayé, máa gbọ́mọ méjì,
Máa jayé o, máa ralé.
Máa ṣiṣẹ́ gbowó,
Máa jayé o. Ọmọ kò ralé. Owó ọtí mi kò ralé o.
Hey. Máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́ gbowó,
Máa jayé